Aburú mọ́ o. Pẹ̀lẹ́, kí ló èmi náà sọ pé mo máa pè tẹ́lẹ̀, kí ló dé, kí ló tó ń sunkún? Dúró, kí ló dé, kí ló ṣẹlẹ̀? Èmi ò understand, mi ò understand, bóyá kò ṣàlàyé fún mi dáadáa. Ṣé ó bá wọn jà ni? Ẹ̀hẹ́n. Ẹ̀hẹ́n. So ọkọ ẹ̀ ò ṣe will ni? Ọkọ ẹ̀ ò ṣe will. Ha, wàhálà wà o. So làwọn family bá bẹ̀rẹ̀ sí ní gbógun ṣá lọ́rọ̀ kan. So gbogbo properties nsìn, wọn ò ní fún ẹ lẹ́ni tí wà táwọn ọmọ ẹ̀. Ẹ̀ ọ̀nkú tó máa ń wá sọ́dọ̀ yẹn ò lè gbá àwọn mọ́ra kó bá wọn sọ̀rọ̀ ni. O ò rojú wọn ńlẹ̀. Ẹ̀gbọ́n yẹn náà kì í máa ń fojú, ẹ̀gbọ́n tó máa ń ṣe oúnjẹ tó rẹpẹtẹ tó máa ń ṣe gbogbo ẹ̀ fún yẹn kò fojú sílẹ̀ fún ẹ. Ah, ayé mà níkà o. Hey. Irọ́ ni o. Wọ́n ti gba àwọn ló take over business kẹ̀. Oh my God. Ṣọ́kọ tí ẹ ò ṣe will ni. Ẹ òótọ́ ni náà, àbí ta ló rò pé ó fẹ́ kú bẹ́ẹ̀ ní èjì bẹ́ẹ̀? Má worry, má worry. Màá pè ẹ́ dẹ̀, màá wò bóyá màá rí ẹ weekend. Take care, ṣo gbọ́? Pẹ̀lẹ́. Ó ga o. Ah, ayé mà níkà kẹ̀. Jọkẹ́ ló pè mí yẹn.
Ẹ̀hẹ́n. Kí ló ṣẹlẹ̀?
Ah, ó dáwọn ẹbí ọkọ òun pé bọ́n ti gba gbogbo properties òun. Ó tiẹ̀ wá sí mi tiẹ̀ mọ̀ nǹkan tí mo lè mí mo rò bí mo ṣe lè console ẹ̀mí ò tiẹ̀ wá mọ̀. Ìyẹn ló ràn business ọkọ ẹ̀.
Ṣé wọn kàwé ni àbí báwo?
Tó ṣé gbogbo èèyàn tó bá kàwé náà ló gbọ́n ni? Ah,
Ìyẹn ò wá okay o. Ọmọ ọlọ́mọ tó jìyà pẹ̀lú ọkọ ẹ̀.
ó tiẹ̀ wá ga, ó tiẹ̀ sú mi. Ah, ó wá dèrò ogún ológun débi tí àyà sí. Ah,
Wọn ò jẹ́ kó mú nǹkan kan rà bí wọ́n jẹ́ ó mú díẹ̀.
wọn ò jẹ́ kó mú nǹkan kan.
Òun ò lè fa àwọn family ò dìde fún wọn, bá dá sí wọn.
Ó yẹ kó mọ̀ pọ́rọ̀ tó bá ti dọ̀rọ̀ ọlọ́kọ dé, family mélòó ni family fẹ́ dá síbẹ̀?
Kò dẹ̀ ṣe will, ọkọ ẹ̀ ò ṣe will ni.
Kò ṣe will o.
Ọlọ́run á ṣàánú wa, 'cause that's.
Ó tiẹ̀ ó bà mood mi jẹ́ léni.
Wọ́n dẹ̀ ti bímọ fúnra, wọ́n dẹ̀ bí àwọn bímọ fúnra wọn.
Wọ́n bímọ náà, ọmọ mẹ́rin, ọkùnrin mẹ́ta, obìnrin kan. Tó bá kò tiẹ̀ tó wá bọ́kùnrin sí wá ní bóyá jẹ́ kò bọ́kùnrin, obìnrin ló bí ọkùnrin mẹ́ta, obìnrin kan. Àwọn ọmọ máa tó jáde secondary school nsìn, wọ́n máa bẹ̀rẹ̀ sí ní wọ university.
How old lọ́kọ ẹ̀?
Bóyá bí 52 ni.
52. Ọmọ kékeré náà ni.
52 lọ́pọ̀.
Ọlọ́run máa ṣàánú wa.
Ọlọ́run dẹ̀ gbàdúrà wọn. In fact, ó tójú sú mi bí èèyàn ṣe máa console èèyàn bẹ́ẹ̀ yẹn, mi ì tiẹ̀ mọ̀ rárá.
Ọlọ́run á fọ̀run kẹ́ á dẹlẹ̀ fún.
Ah,
Ó ṣe gbọ́dọ̀ rí náà nìyẹn. Ẹ̀wọ̀n mi pọ̀ díẹ̀ o. Bó bá ti fẹ́ bá sọ̀ náà ló máa ń síhùn ló máa ń. Tóun ẹ bá ti ń lọlẹ̀ yẹn, kí ló ṣẹlẹ̀ gangan?
mo ní o ṣáà mọ̀ Jọkẹ́, mo need 100,000 ẹ̀ máa fún ẹ. Mo fẹ́ ya lówó yẹn, mi mo fẹ́ raise ẹ ni.
Ó sì fún lówó kan last week.
Ẹ mo mọ̀, but I just have to be there for her. Gbogbo wàhálà àwọn àtọkọ ẹ̀ nǹkan kan bẹ́ẹ̀ yẹn, àwọn ẹbí ọkọ ẹ̀ ń kó sí i, ó ti pọ̀ jù, ó mọ̀. Ọmọ mẹ́rin, òun nìkan.
Kò ṣáà ṣe kíákíá ni.
Jọ̀ọ́ Between this week and next week náà ni mò ń sọ̀rọ̀ ẹ̀.
Next week. Kò sí wàhálà, wá ti next week yẹn.
Wá ń bí kò ń ṣe next week, láàárín ẹ̀ní sí next week ni mò ń sọ.
Ṣebí ní Thursday.
Ẹ̀ nà.
Thursday sí Monday, àwọn nǹkan tó máa ṣẹlẹ̀.
Ẹ̀hẹ́n, lágbára Ọlọ́run, ó ṣé gan díà.
Tó bá dẹ̀ já sí Tuesday náà.
Mo fẹ́ kó o ro ọ̀rọ̀ tí mò ń sọ fún ẹ dáadáa, kò ń ṣe pé bóyá mò ń ro nǹkan tí ò dá sí ẹ o, mo kàn fẹ́ kó o ro dáadáa ni. O rò pé ò ní kún kékeré, o máa dàgbà, o máa pẹ́ pẹ́pẹ́ o. Mo kàn fẹ́ kó o ká kó jẹ́ ká fọ̀rọ̀ Jọkẹ́ ká fi ṣe kinní ni o. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́tùn lósì iná ọlọ́mọ yẹn ká rí láburú, mo kàn ro ni, mo ro ọjọ́ ọ̀la àwa méjèèjì ni. Àtọmọ tá a ṣẹ̀ṣẹ̀ fẹ́ bí, òun ni gbogbo nǹkan tí mò ń sọ yìí.
Ìyẹn náà dáa. Àbí ò dáa bẹ́ẹ̀? Ó rí pé ó dùn lẹ́nu bó ṣe ń sọ yẹn.
Kí ló bá dì níbẹ̀? Ṣé mo ok oko nísìnyí, ìwọ náà wo nǹkan tó ṣẹlẹ̀ sí Jọkẹ́.
Ẹ gbà mí o.
Tó bá jẹ́ kó Jọkẹ́ ṣe will ńsìn ni, kò ní sí problem báyìí. Jọ̀ọ́,
Nǹkan kan ò lè ṣe. Dùn ní èmi, òun ro kúrò mi ni.
mi ò ro kúrò ẹ, kò sí nǹkan tó máa ṣe ẹ́.
Ah, jọ mi ò ṣe will o. Ọ̀rọ̀ will ò sí.
Tó bá ṣe will ẹ sílẹ̀ ńsìn, torí ọjọ́ ọ̀la mi Tààtàwọn ọmọ tí mo fẹ́ bí ni. Mo ń plan future mi sílẹ̀ ni now.
Ìyẹn náà dá wọ́n.
Tí kò bá lọ ṣẹlẹ̀ ń sìn future wa.
Àárọ̀ o, future yẹn náà yẹn ni kò tẹnu mọ́.
Mo ń plan suggestion ni o.
Tí anybody bá ro ikú rò mí, á ṣáájú mi kú.
Oh.
Wò ó, igi gbígbẹ igi gbígbẹ á wà nùgbò báyìí, tútù á gé dànù, á hulẹ̀ tí gbòǹgbò tí gbòǹgbò.
Báwo ló ṣe ń ronú bí àwọn
Kémi ṣe will, kémi ṣe will, ẹ fẹ́ pa mí.
Èwo ni ariwo? Mo ní mo kàn sọ pé kò
Ẹ́? Ọmọ ọdún mélòó ni mí ẹ̀jọ̀ tí mo fẹ́ ṣe will ayé mi?
O kéré jù láti ṣe will now. Ẹ fine, o tí pé 50, then kí ló wà ń bẹ̀? O kéré jù láti ṣe will.
Kí ni mo tí ì kó jọ kan tí mo ṣe ń ṣàjọbọ̀ kí n ṣe will? Tẹ́nìkan bá kú, ó bá kú ṣe májẹ̀mú nìyẹn.
Kò sẹ́dá tó mọ̀ ọ̀la. Mi ò ro kúrú ẹ o.
À, ó ń ro kúrò, mi ò dùn ní.
Ẹ mo kàn ń wò ní pòkè jẹ́ ká ṣe sílẹ̀ tó rà mọ nǹkan tó fẹ́ ilẹ̀ tó fẹ́ mọ́ lọ́la àmọ́.
Ìyàwó tó bá
Òun dẹ̀ ní ẹ̀ ń sìn àwọn, mi ò sọ pé àwọn family ẹ̀ jẹ́yàn burúkú o.
Pè wọ́n léyàn burúkú.
Family dáadáa ní family ẹ o.
Tí ẹ pè wọ́n léyàn burúkú.
Ṣùgbọ́n mo kàn ń ro tèmi mọ́ gbogbo ẹ̀ náà ni o pé kò ṣe will ẹ̀ sílẹ̀ nísìnyí.
Obìnrin tó jí níjí àárọ̀ tó sọ fún ọkọ ẹ̀ pé ọkọ mi o, lọ ṣe will ẹ o, òun fi style sọ pé ọkọ mi ò ní pẹ́ kú nìyẹn.
Kò ń ṣe nǹkan tí mo ṣe máa ro kúrú ẹ̀.
Àwọn babaláwo àtàwọn oníwòlíì tó ń ríran fún ẹ pé mo fẹ́ kú, sọ fún wọn pé wọ́n ṣì wọ́n ṣì ó mo tàka ẹ̀ báyìí, mo tàka ẹ̀ báyìí.
Ó ní kú báyìí, kò sí nǹkan tó máa ṣe ẹ́. Kò sí nǹkan tó máa ṣe ẹ́, ò ní kú ní kékeré. O ò ní kú wá jẹun ọmọ ẹ̀ wá pẹ́pẹ́pẹ́pẹ́ báyìí.
Ẹ wá jẹ́ kí n pẹ́pẹ́pẹ́, tí n bá ti ń pẹ́pẹ́pẹ́, màá ṣe will.
Báwo ló ṣe ń ronú báyìí? Mi ò expect kó ronú bó ṣe ń ronú yìí.
Ìwọ gan ló ronú dáadáa. Kémi ṣe will at my age. At my age, màá wá pe lọ́ọ̀yà, ẹ yá o, ilé mi tó wà lọ́jọ́ta, ẹ bá mi fún Dùnní.
Kí ló ṣẹlẹ̀ ní kó ṣe will at your
Ilé mi tó wà lóṣòdì, ẹ bá mi fún Dùnní.
Ọmọ tó bá ṣe sílẹ̀ ń sìn, ọlọ́jọ́ bá dé, Ọlọ́run jẹ́ ká rí láburú báyìí.
Ilé mi tó wà ní kíní. Ó dá, ṣó ti ṣó ti ọlọ́jọ́ òní dé, ọlọ́jọ́ burúkú òní dé tó ti ń gbọ́ orí pé oúnjẹ mọ́ bí kú lẹ́nu ẹ̀.
Irọ́ ni.
Tọ́lọ́jọ́ bá dé, tọ́lọ́jọ́ bá dé, ọjọ́ òwòrè wo ló dé gan?
Mo kàn fẹ́ kó for instance wo nǹkan tó ṣẹlẹ̀ sí Jọkẹ́.
Àjọkẹ́ yàn bẹ́ẹ̀, èmi ò yan tèmi bẹ́ẹ̀.
Ok, ṣọkọ Jọkẹ́ rò pé òun máa sùn, òun ò dẹ̀ ní jí.
Ó ṣe.
So mo kàn fíìn gbogbo ìyà tó ń jẹ ọmọ yẹn sí mi kọ́ pé ó kàn ó mà lè jẹ́ mi lọ́la.
Ó dáa, tí n bá wá ṣe will sí ìjọ, àwọn olófà lórí will yẹn. Ó tí Ẹ ó mi pé tí n bá lógún mẹ́wàá, Dùnní, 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 jẹ́ ń bímọ tán.
Èmi wà lórí will ẹ̀. Mo fẹ́ bímọ.
Tí bá ti bí ọmọ kẹrin, máa ronú will ńgbà yẹn.
Kò sẹ́ni tó fẹ́ mọ̀ nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ lọ́la. Mi ò sọ pé kò fèmí nìkan sínú will ẹ̀. Ó ṣáà ní family, ó ní ìyàwó, ní bàbá, ó ní àbúrò, ó lẹ́gbọ̀n. Fi wọ́n sínú will ẹ̀.
Ọ̀rọ̀ burúkú, ọ̀rọ̀ tó ṣe gbọ́ sétí.
But jẹ́ kémi mọ̀ pé okay, tí n bá kú mi ò ní, I mean, tó bá kú mi ò ní ní problem.
Tó ń gbọ́, tí n bá kú, ó ti ń ro kúrò mi, tí n bá Ẹ náà rí pọ̀rọ̀ yẹn ń rí bá kan létí.
Mi ò ro kúrò ẹ̀. Ó dà ìpọ́rọ̀ yìí ò ti fẹ́.
Mo ẹ̀fọ́ má dì mí mú jókòó.
Mi ò mo kàn fẹ́-
Ah, ọ̀rọ̀ tí ò ṣe kinní ni kémi lọ ṣe will at this age. Ọmọ ọdún mélòó ni mí tí mò ń ṣe will? Ọmọ ọdún mélòó ìta ló gbọ́ pé ó kàn jí ní age tí mo wà yìí, tó sì wà ń gbòòrò, tí mo sì wà ń gbòòrò, tí mo sì ń bẹ, tí mo dẹ̀ sì máa bẹ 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 tọ́kẹ́ will ló kàn. Ah, àwọn tó ń bẹ̀rẹ̀ ronú wọn èrò dáadáa.
The earlier the better. Mo ò ríro fẹ́ràn kankan, mi ń bọ́kọ mi ronú ni. Mo ń sọ
Ó dáa. Òwò wàá bá mi rò ó pé ilẹ̀ kan wà ní Òtígbà, kára lẹ̀ Òtígbà, kára lẹ̀ ibì kan kakọ́lé.
Àwọn ìta àwọn ìta ti rà ńkọ́, àwọn ìta ti rà ńkọ́?
Má worry.
Àwọn ìta ti rà náà wà máa ṣorí tí property bá ti ń pọ̀ sí, tí property bá ti ń pọ̀ sí, wàá máa update will ẹ̀. Tí property bá ti ń pọ̀ sí, wàá máa update. A bá ti bímọ kí ni, wàá update ẹ̀. Tàwa bí kejì, wàá update ẹ̀. Mo kàn ń sọ ni, mo ń sọ on behalf of myself and other women at home. Kò ń ṣe pé bóyá pé kí ni pé tí àwọn ọkọ wa bá ṣe will, tí wọ́n bá ṣe will sí, àì máa ní ní problem. Ọlọ́run jẹ́ kí nǹkan wọn ní kú báyìí o, but Ọlọ́run jẹ́ kí nǹkan kan ṣẹlẹ̀ ó ní
On behalf of òun at other women at home tẹ́ ń bá ọkọ yín, tẹ́ advice ọkọ yín kó ṣe will at this very young age of mine, ọ̀daràn ní yín mà.
Ìyàwó má pa mí o, ìyàwó àsìkò.
Ẹ má máa wò mí ràn. Ẹ rí pé Dùnní fẹ́ pa mí báyìí. Kí Dùnní máa sọ fún mi pé kémi lọ ṣe will mi at this age of mine. Ọmọ ọdún mélòó ni mí, ẹ jọ̀ọ́?
Kí ló bá dùn kí sọ pé ọkọ mi kò ṣe will? Kí ni nǹkan tó ń try láti hide fún mi tí ò fẹ́ ṣe will? Ó ti bímọ síta àbí? Kò fẹ́ kí mo kóhun ti bímọ síta àbí ni ò ṣe fẹ́ ṣe will?
Association of Abiyamọ, ẹ má máa wò mí ràn. Dùnní mà ti ń ro kúrò mí kémi lọ ṣe will.
Fine, tó bá ṣe will fún àǹfààní àwọn méjì ni now, fún future àwọn ọmọ tá àti ìbí ni now. Kó ṣe will, ó dẹ̀ kágírí sórí kágírí borí bíi pọ̀nmọ́ ibo. Ó ní òun ò ní ṣe will, òun ò ní ṣe will, òun ò ní ṣe will. Will yẹn ó máa ṣe ni dandan, ó dẹ̀ máa ṣe ni. Tó bá òun kó máa kágírí yẹn borí, máa make sure pé ó ṣe will yẹn.
Lémi tí mo ṣe máa pé 140, in fact, tí n bá ti gun àkàbà 150 years ni mo ṣẹ̀ máa ronú will. Kò tiẹ̀ sí l'agenda mi sìn. Tó bá wùn kó gun òkè kó bọ́ sílẹ̀, mi ò ṣe will.
Ìyàwó má pa mí o, ìyàwó àsìkò.
Jọ Lánrè, mo fẹ́ kó gbèrò ni.
Ẹ̀yin tó láyé, ẹ má wò mí ràn, wọ́n ti ń ro kúrò mi o.
Jọ sọ̀rọ̀, mo fẹ́ kó gbèrò
Tí kúlé ò bá dẹ̀ pa ní tòde ò lè pa ní o.
Àìgbà mi nítorí Ọlọ́run ti di mọ́ mi lọ́wọ́. Ọ̀tọ̀ ní nǹkan tí mò
Kí n lọ ṣe will mi torí pé ọkọ Jọkẹ́ kú, ṣọkọ Jọkẹ́ lèmi.
Ó mọ nǹkan tí mo rò ní sùúrù.
Àfọwọ́ pa mí lórí.
Tí n bá kú náà, bó ṣe máa fọwọ́ pa mí rè, àbí bó ṣe máa kí ẹ má sùn lọ́rùn lọ́ ló ń pa will mi lá máa rò. Will tí mo ṣe lè lọ́ máa forí rò.
Má pariwo. Ah, ṣe bẹ́ẹ̀ mi àti ẹni.
Ẹ kì í tẹ pariwo.
Nǹkan tí mo wò ni pé tó bá ṣe will nsìn, fún advantage àwọn méjèèjì.
Lọ́nà wo?
Fún ọjọ́ ọ̀la àwọn ọmọ tó fẹ́ bí.
Máa sọ pọ́jọ́ ọ̀la ẹ̀ torí màá ti kú ńgbà yẹn, àbí?
Ọmọ nǹkan ṣáà ní bímọ ni.
Ààrẹ yé mi.
Ó náà ṣáà mọ̀
Ṣé táwọn ò bá dà kọ́mọ tó dàgbà ní kọ́kọ́ ló máa control ogún?
Ẹ ok. Gbogbo bá ṣe jọ ń jẹ ọmọ bá ṣe kọ́kọ́ bẹ̀rẹ̀ kó tó di pé ó bẹ̀rẹ̀ sí ní dáa fún wa.
Ṣebí wọ́n ni. Ta ló sọ fún ẹ pé Doni, ta ló sọ fún ẹ pé òní ṣáájú mi kú?
Àtijọ́ mu gàrí. Àwùsù bílẹ̀ mi náà.
Àwùsù kí ló sọ sí yìí? Àwùsù fèmí náà, àwùsù fèmí náà, àwùsù bí láì mí náà ṣáà tọrọ jí bí láì ọmọ rẹ yìí bí mi tiẹ̀ mọ́ dáadáa.
Ìyàwó má pa mí o, ìyàwó àsìkò.
Property ọkọ ló máa ń dá wàhálà lẹ̀ láàárín ìyàwó àtàwọn family. So tó bá kọ will, mo feel pé ó máa jẹ́ kí cordial relationship kó wà láàárín family ọkọ àti ìyàwó, kò ní síjà. So mo believe pé ọkùnrin yẹn kó kọ will.
Ah, ìyẹn máa le díẹ̀ o. And tó bá yẹ pé láyé àtijọ́ ni, tá bá rí obìnrin tó bá kọ́kọ́ sọrú ọ̀rọ̀ báyẹn sí ọkọ, ó yẹ kí ọkọ yẹn bá wá bá ba ìfọ́tí.
Wọ́n ní ajẹmọ́mógún, ẹni tó lógún tó fogún ẹ̀ sílẹ̀, kájẹmọ́mógún náà máa múra. Even kó tiẹ̀ wàá kọ́lé 10, kó kọ́ jù bẹ́ẹ̀ lọ, kọ́mọ wá pilẹ̀ wàá jogún kó jẹ mí lọ ní àkóde gbogbo ẹ̀, òun náà ń bọ̀ wàá fogún yẹn lẹ́ǹjọ́ kan.
Can write my will at any time because what will happen tomorrow owns only by God.
Alukurani ti ṣètò bá a ṣe máa pín ogún. Sòfà tí ẹ ti mọ̀ wípé ìyàwó ẹ̀ nìyẹn o, iye ọmọ tó bí nìyẹn o. Ṣùgbọ́n lérí tìṣẹ̀dálẹ̀ ni ó ṣẹlẹ̀ tí wọ́n fi lé obìnrin ti bí jáde. Tó bá jẹ́ mùsùlùmí ni, mùsùlùmí òdodo, irú ò lè ṣẹlẹ̀ torí will wa ti wà ní Alukurani. Alukurani ló máa pín bó ṣe máa jẹ́. Irú tó wá ṣẹlẹ̀ yẹn, ìyàwó yẹn tó wá lọ bá ọkọ ẹ̀ yẹn, àbá kò wá yẹ kó fọ̀ sí ẹ. Tọkọ bá tiẹ̀ máa kọ will, kò lè kọ́ lójú ìyàwó.
Tí wọ́n máa kọ will mi ná, ìyàwó mi ò ní kò ní láti mọ anything pa ẹ̀. Normal, she is my wife, but to me, mi ò rò wípé ó ní láti mọ anything.
Tá bá wò ó ní one hand, ṣé ó wish kọ́kọ́ kú ni, àbí irú ìyàwó wo lòun jẹ́?
Ìyàwó má pa mí o, ìyàwó àsìkò.
Ẹ gbóná, ẹ̀yin bọ̀dá mi, daddy, tí ìyàwó yín bá ní kẹ́ lọ ṣe will yín ní late 30s yín, tẹ́ ẹ̀ṣẹ̀ ń gun àkàbà 40, ṣé inú yín máa dùn mọ́?
Will ṣíṣe ò kọ age o. Kò ní pé ó dìgbà tí n bá tó age kan kí n tó lè ṣe. Ó lè ṣe anytime, even tí yóò bá tí marry, tó bá feel like kó ṣe will ẹ̀, ó lè ṣe. Tó bá feel like ni mo sọ, mi sọ pé kó ṣe o, but whatever tí èèyàn bá ń ṣe, kí èèyàn máa plan future, kí èèyàn máa, in fact, future tí èèyàn ò tí ì rí, kí èèyàn máa plan ẹ̀ mọ́.
Mi ò ṣe will, kò ṣe lọ́wọ́ tí mo wà yìí, mo sì kéré, mo sì wà ń gbòòrò, mo sì young. Ẹni tó bá dẹ̀rọ kúrò mi kó máa nìṣó, kó máa nìṣó lọ́rùn. Kí ló fún òun tendency gan wípé kò ní ṣáájú mi kú, kóun náà lọ ṣe will ẹ̀? Inú ń bí mi.
Mi ò rókúrò ọkọ mi o. Mi ò ní kó kú kékeré àtòun àti mi. In fact, a máa dàgbà dàgbà dàgbà, a máa fi páwó, a fi èrìgì báyìí, a fi jẹ obì. Ṣùgbọ́n all the same, kó ṣe will now, kò sí nǹkan tó bad nínú ẹ̀, because a lè nu máa yá kó lọ pẹ́, a lè nu máa pẹ́ kó yá. Mi ò sọ pé ẹni ẹ lè jẹ́ nìkan nínú àwa méjèèjì náà, ṣùgbọ́n tá a bá ti build future sílẹ̀ fáwọn ọmọ wa, kò ní sí pé bí kan máa wá láti ibì kan, ó máa gàba lórí nǹkan tí ò ṣiṣẹ́ fún.
Ìyàwó má pa mí o, ìyàwó àsìkò.
Tá bá rí ọkùnrin náà tí ìyàwó ẹ̀ kàn dé tó sọ pé kó ṣe will, irú ọkùnrin yẹn ó gbọ́dọ̀ wà very very careful, nítorí pé kí ni, irú ìyàwó báyẹn ó lè pa ọkọ.
Ẹ really, kò yẹ kó ti ẹnu ìyàwó jáde tá a bá wo in the first place, because èmi mo ṣiṣẹ́ fún kínní, mo dẹ̀ rí pé okay, but tí pressure ẹ bá ti ń pọ̀ jù pé ah ah, you no write your will, no, my brother, èmi kan lè decide pé for her not to even know anything about my life anymore. Confirm ni.
Wọn bá ló yẹ kí ogún jíjẹ ló yẹ kó ká wa lára mọ́. Lágbọ́n ń jogún ni àwọn Abacha jogún ayé, kí náà fàyè ṣe ìhòòhò tán wá náà padà.
I believe pé tí ọkùnrin bá kọ will kí ó tó kí nǹkan kan tó ṣẹlẹ̀ ṣá, ó máa save, ó máa jẹ́ kí ìyàwó àtàwọn family ọkọ kó wà on a good terms, because At times will ọkọ, property ọkọ ló máa ń dá wàhálà lẹ̀ láàrin ìyàwó àtàwọn family. So tó bá kọ will, mo feel pé ó máa jẹ́ kí cordial relationship kó wà láàrin family ọkọ àti ìyàwó, kò ní síjà. So mo believe pé ọkùnrin yẹn kó kọ will.
Ṣé will ló fẹ́ ni àbí ọkọ?
Ìfaramọ́ ń gbà míì máa bẹ nípa pé kéèyàn pín will rẹ̀, kì í sì sí ìfaramọ́ ń gbà míì, torí gbogbo will tá a bá ti pín tí ó bá ti dọ́gba pẹ̀lú nǹkan tí Al-Qur'ani sọ fún wa, àní faramọ́.
Àwọn ò sọ pé bí will ò dáa o, kẹ́nìbọ̀dì kéèyàn má ṣì mí gbọ́ o. Kì í ṣe pé will dáa ní normal time tó bá yẹ kéèyàn ṣe will. Kì í ṣe ẹni tó jẹ́ pé ó ṣe 35 years ni ó dáa. Tó bá jẹ́ pé ọkọ yẹn ò ní nǹkan kan, ká sọ pé miskin ní bí àṣà àwọn èèyàn mi kan, ṣé wọ́n fẹ́ sọ pé kí irú ọkọ bẹ́ẹ̀ kó ṣe will? Ṣùgbọ́n nígbà tí àwọn yẹn ti rí pé ọkọ yẹn ní náà ni ló ṣe ń béèrè pé kó ṣe will.
That's one of my brother. Ó fẹ́ fẹ́ ọmọbìnrin kan, widow wà lòun, widow ni woman yẹn. Àmọ́ ìjọba bímọ méjì méjì, wọ́n á fẹ́ fẹ́ra wọn. Mo dẹ̀ pe ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n, má yẹ kó ọmọbìnrin yìí bímọ fún ẹ. Ó ní kí ni reason? Má jẹ́ kó bímọ fún ẹ. Ọmọbìnrin tẹ̀mí ń wò yìí, n tó torí ẹ̀ wá ni wípé ọ̀rọ̀ ló pọ̀ ńlẹ̀ tó yìí, èmi náà máa achieve nínú ọ̀rọ̀ yìí. Ẹ̀gbọ́n, n tó bá fẹ́ ṣe fún ẹ, ṣe fún lójú ayé yín. Bí a ṣe ń wò mí, ẹ ó mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí nísìn, àwọn ẹlẹ́màá wò pé ṣé màá yìí lè fẹ́ yàwó méjì àbí kò lè fẹ́ yàwó méjì. Mi ìbáyàwó mi ládéhùn pé mi lè fẹ́ yàwó méjì. Àdéhùn tí mo ṣe, àwọn ọmọ mi ni mo bá ládéhùn pé ẹ ní lọ́ba kan.
Kọ́kọ́ will tán kọ́ lọ ra oògùn èkúté ₦50 jọ́ kejì, torí ojú la rí àrínú. Nípa bẹ́ẹ̀ kò yẹ kí ọkọ lè gbà láàyè kó máa sọ pé ó bá yá will òun akọ lọ́ọ̀yà ní produce bill fún family, kì í ṣe ìyàwó ní ọ̀lọ́ fọ́ọ̀sì ọkọ.
Ogún pínpín kò yẹ kó jẹ́ nǹkan tí obìnrin á máa sọ fọ́kọ ẹ pé pín ogún. Àmọ́ nínú gẹ́gẹ́ bí mùsùlùmí, ṣẹ̀ríà Islam sọ wípé tá bá ti pé 40 years, ó yẹ kó máa wo sàárè lọ́ọ̀kan. Tó bá ló fẹ́ wo sàárè lọ́ọ̀kan, àfi kó yá máa ṣètò pé mo fẹ́ kú sílẹ̀.
Ìyàwó má pa mí o, ìyàwó àsìkò.
Kò sẹ́ni ó dà, àwa méjì kò ní sí tó máa kú kékeré nu wa, àjọ máa dàgbà.
Ẹ̀hẹ́, sọ méjì ká má ṣe will, ká má ṣe will.
Jẹ́ ká ṣe will.
Ẹ ṣe tiẹ̀.
Ṣe will as ìyàwó ni mò ń advice ẹ, jẹ́ ká ṣe will.
O ṣe. Now, ta ló sọ fún ẹ pé tí n bá ṣe will yẹn, èmi náà kọ́ mo sì máa handle will mi later, because mi ready àti kú lọ́wọ́ tí n wà yìí. Ó kú tí a ní kú lápò ní mi.
Jẹ́ ká pe lọ́ọ̀yà. Jẹ́ ká pe lọ́ọ̀yà. Kí lọ́ọ̀yà wà involved.
Lọ́ọ̀yà tí màá lọ́ọ̀yà tiẹ̀.
Lọ́ọ̀yà tiẹ̀ ni.
O mọ nọ́mbà lọ́ọ̀yà mi.
Mo mọ̀, mo ní tó sọ.
Ẹni pé mi ò save. Ìyàwó mi mọ nọ́mbà lọ́ọ̀yà mi.
Ẹ ṣe bí ìyàwó ẹ ni mo jẹ́.
Ìyàwó mi mọ nọ́mbà lọ́ọ̀yà mi. Ṣáwọn eléyìí gan ò lè yí ogún tí n bá kú? Ah! O ti plan ẹ̀ lẹ̀ kẹ́ ẹ pé lọ́ọ̀yà mi.
Wọ́n máa bá wọn fẹ́ ọkọ̀ tí wọ́n bá ti fẹ́ ọkọ tẹ́nu ẹ̀ ti mú ju tìyàwó lọ báyìí, wàhálà ni o.
Kẹ́ ẹ pé lọ́ọ̀yà mi. Now, tó bá pé lọ́ọ̀yà mi, kí ló fẹ́ sọ fún ẹ ló? Ẹ a fẹ́ ṣe will bàbá yìí, wọ́n á ṣe will ẹ̀.
Mo fẹ́
Ah, ẹ jọ̀ọ́.
jóná ṣé bó kàwé, ó dẹ̀ jáde.
Irọ́, mi ò ka kú mọ́ ni. Mo kàwé, mo jáde bọ̀, mi ò ka kú mọ́.
Kí wọn náà lè tó bá tí kò bá ṣẹlẹ̀ lọ́jọ́ ọ̀la kó lè rest in peace ní gbogbo nǹkan tí mò ń sọ̀rọ̀ ẹ̀ yìí.
Ah, ṣòtún gbọ́, èmi arẹ́sì mo máa fọwọ́ báyìí sí etí báyìí tí máa fi sùn ní láyé olùgbàlà at 104.
Mo mà dáràn torí Ọlọ́run, gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀ mọ́ o.
Ah, jọ o.
À ń rí nǹkan tó ń ṣẹlẹ̀ everywhere, à ń wo film, à ń gbọ́, à ń ka newspaper, à ń rí everything on a daily basis ní oríṣiríṣi nǹkan ń ṣẹlẹ̀. A dẹ̀ bí àwọn ìyá family ọkọ ṣe máa ń maltreat ìyàwó tó bá di pé bóyá ọkọ lọ, a rí gbogbo nǹkan tó máa ń fojú ìyàwó rí. Mi ò dẹ̀ fẹ́ kí irú nǹkan bẹ́ẹ̀ ṣẹlẹ̀ sí mi, mi ò fẹ́ kí irú nǹkan bẹ́ẹ̀ ṣẹlẹ̀ sí mi.
Èmi gan wò ó pé ó dà ń pọ́wọ́ tí mo wà, ó dà ń pé mo ti gentle jù torí nǹkan tó ń bá mi sọ yìí. Tẹ́ pé dánfó ni mò ń wà, ìyàwó mo ní dánfó gbọ́dọ̀ sọ fún dánfó kó ṣe will, á ti là ń gbájú.
Tó bá jẹ́ dá onídàáfó torí ẹ̀ pé ó máa ṣe, kò sí nǹkan tó bá dín bẹ́ẹ̀.
Á ti paná sìgá mọ́ ojú ẹ̀. Àbáwọn tó ń wọ̀ ọ̀kadà lápò ọlọ́kadà pé ẹ bàbá Saheed ẹjọ́ ẹ ṣe will yín. Á la sí àní ọ̀kadà mọ́ lórí ni. Kémi ṣe will, kò sẹ́jọ́ lọ́wọ́ ẹ̀.
Bọ̀dá mi, jẹ́ ká jọ ó rí pé mi ò pariwo, mi ò dẹ̀ bẹ́ẹ̀ argue, mi ò dẹ̀, mo kàn ń suggest ni, but mo kàn torí mo ń wò pé àà jọ jẹ́ ká gbé yẹ̀wò, jẹ́ kí n pe lọ́ọ̀yà, jẹ́ kí n pe lọ́ọ̀yà.
Dunni, mo ti gbé yẹ̀wò, mo ti gbé sọ́ọ̀tún, mo gbé sósì. Éèjì tí mo wà yìí, mi ò tí ì 50 o, fẹ́yìn tẹ̀ tí mọ̀, mi ò ì 50 tó ti ń fi will lọ̀ mí.
Kò matter, èèyàn lè ṣe will at 30, èèyàn lè ṣe will at 40, kò sí nǹkan tó bá dín bẹ́ẹ̀, kò sí nǹkan tó bá dín bẹ́ẹ̀ tó bá ṣe will ń sìn náà.
Mi ò ì 50, wọ́n ti ń ro kúrò mí.
Kò ṣe pé mo ro kúrò ẹ̀ náà.
Kí ni mo tí ì ní? Mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní.
Ah, kí ló tí ní?
Mo ti mi ò tí o ti gbọ́.
Èmi ṣàmú bẹ́ẹ̀ gbé, mo mọ nǹkan tó ní.
Ṣe ti ń gbọ́? Ẹ ó mọ ohun tí mo ní. Ó ti ń calculate. Ó ń tẹ calculator mi lẹ́yìn mi.
Jọ o, jọ o, torí
Ó ti wò pé ó ti mọ tí mo what. Ó ti mọ bó ṣe ń lọ.
Tí àkọlọ́run ṣàánú wa ni.
Tí nǹkan bá lọ ṣẹlẹ̀ ń sìn báyìí ń sìn, Ọlọ́run má yẹ kéèyàn kó máa kó ní ṣẹlẹ̀ sí ẹ.
Nǹkan ò ní ṣẹlẹ̀ sí mi. Olúwa ni olùṣọ́ àgùntàn mi.
Mo kàn ń ro gbogbo ẹ̀ náà ni. Mo kàn ń ro gbogbo ẹ̀ náà ni.
Ẹ ó tẹ́ tábìlì oúnjẹ sílẹ̀ níwájú mi, níwájú àwọn tó ní kí n ṣe will. Ẹ̀rù ikú kan kò dẹ̀ bà mí. À, ẹ jọ̀ọ́ o, ẹ tẹ́ gbé will sẹ́gbẹ̀ẹ́ will. Ah, ó mà ga o.
Bó ṣe gbogbo nǹkan tí mo ṣe ń sìn, o understand gbogbo àlàyé tí mo ṣe ń sìn.
Ah, mo wọ́n, in fact, mo wọ́n jùjùjù.
Kò síkú lójú ẹ̀, Lanre.
Àmín, àmín.
Kò síkú lójú ẹ̀. Jẹ́ ká ṣe kinní yìí.
Ẹ wá ọmọ ṣẹlẹ̀, mi láà ní ṣe will. Bóyá kájọ ṣe will ra wa. Tèmi bá tèmi kí wọ́n náà ṣe titi ẹ̀. Sọ pé òun ló kọ́kọ́ lọ, will tiẹ̀ máa bẹ handle ẹ̀.
Will, ṣóbìnrin máa ń ṣe will ni? Ṣé o ti rí ibi tóbìnrin ti ń ṣe?
Ẹ́ obìnrin ń ṣe will. Àfi tóbìnrin yóò bá ní property ló kù. Ṣùgbọ́n èmi ò ní kọ́ ṣe will wọn.
Mélòó wá ni mo ní? Ṣé mo ní tó ẹni mo ṣe fẹ́ wá máa ṣe ni?
Èmi ò ní kọ́ ṣe will wọn before 70.
Mélòó ni mo ní?
Tó bá 70 kò ṣe will ẹ.
Ha, tí wọ́n bá di 70 nǹkan.
Ó wà bẹ́ẹ̀ náà nìyẹn.
Ok, wọ́n kọjọ kẹ́ńsìn. He died at 52. Ọmọ ọlọ́mọ ń sìn, ó ń forí kó gbogbo ẹ̀ káàkiri. Òun nìyẹn sàn family wọ́n ti gba gbogbo properties.
Kí ló ṣe Jọkẹ́ tóun náà ò níṣẹ́ gidi lọ́wọ́ tí ò ní property titi ẹ̀?
Gbogbo ó ní ṣe bó exactly nǹkan tí mò ń sọ ń sìn. Ó yẹn trust gbogbo ẹ̀ sọ́wọ́ ọkọ ẹ̀ ní náà. Gbogbo iṣẹ́ tóun ṣe tóun rówó tiẹ̀ ń sìn, ó fi support ọkọ ẹ̀, wọ́n fi jọ ní properties, wọ́n fi jọ ń ra gbogbo ẹ̀ káàkiri.
Ẹ má fi là
Òun nìyẹn ń sìn, ọkọ ò ṣe wí, ọkọ kú. Nísìn gbogbo nǹkan táwa náà nísìn, at least àti mo ti lè tẹ́mi náà tí mo ti bá contribute, jẹ́ ká ṣe will o.
advice tèmi Dùnní, Dùnní, advice tèmi rèé.
Torí ó ń bọ̀, ó ń bọ̀, ó ń bọ̀ báyìí, àwọn là ń déédéé o.
Kàkà tíyàwó mi á fi ní kí n lọ ṣe will pé mi tí ì dé 50, àwọn properties tí mo rà tó jẹ́ orúkọ mi nìkan ló wà ń bẹ̀, ó pè mí kí n change ẹ̀ sí Mr and Mrs Dunni and Lanre Kògbérègbè. So tọ́lọ́jọ́ bá dé at 104, má gbàgbé, tọ́lọ́jọ́ bá dé at 104, tó bá kọ̀wé jáde, wọ́n á rí Mr and Mrs Dunni Kògbérègbè lórí ẹ̀. So ẹbí mi kàn níbẹ̀ dùn because orúkọ àwa méjèèjì ló wà ń bẹ̀. Ṣùgbọ́n kí n máa ṣe will at this age, òun ro ikú rò mí.
Will náà torí ìtòsàn yẹn náà dáa, but will yẹn náà
Ah, ẹ̀yẹn náà dáa. Ó wá fi kinní sílẹ̀ òun palàpalàpà. Obìnrin wo ni ò níṣẹ́ gidi lọ́wọ́, ìwọ náà ò ní property, ẹ pé ogún ọkọ tiẹ̀ ìwọ ń dúró dè.
kò dúró jogún ọkọ ẹ̀, má yí ọ̀rọ̀ lọ síbẹ̀ yẹn jàre. Ṣó dúró jogún ọkọ ẹ̀? Kò ṣe gbogbo iṣẹ́ tó ń ṣe náà, kò ṣe pọ́kọ ẹ̀ náà lòun kó fún náà fi jọ ń ṣiṣẹ́ ni.
Má dòdò ogún, má kówó fọ́kọ ẹ mọ́, má kówó fún ọkọ ẹ mọ́.
Ah,
Tẹ́ bá fẹ́ ṣe project wa àtọkọ ẹ, ẹjọ́ ṣe papọ̀ kẹ́ ẹ̀ dẹ̀ forúkọ yín sí. Kò ṣe pé kẹ́ ẹ gbà kẹ́ ẹ máa kọ́ lóhùn, ẹ gbà ká máa kọ́ lọ.
ok, ìgbà tẹ́mi kò fún wọ èyí tá a jọ ṣe wo ṣe sọ pé kájọ forúkọ ara wa sí ní ìsinmi ẹ̀ṣẹ̀ mọ̀ pé màá ṣẹ̀ṣẹ̀ àforúkọ dùn ní àti Láre kò tó bá mi ò má advice wá sí pé ká ṣe will.
Ìwọ tí mò ń wò, farabalẹ̀, Dèjì ti pè mí jẹ́ délẹ̀.
Gbẹ́nu lọ, gbẹ́nu lọ. Tó bá jẹ́ pé mi ò má advice wá sí pé kò jẹ́ ká ṣe òní sẹ́kẹ́ ara forúkọ ara wa sí ẹ̀ àfi dùn ní àti Láre kò gbére gbèsè.
Ṣé mo lè sọ̀rọ̀?
Ẹ sọ.
Ẹlẹ́tàn lobìnrin o. Ṣé mo gbọ́dọ̀ tí mo sọ ń sìn? Dèjì ló sọ fún mi pé Dùnní ni pé orúkọ ta ló wà lórí ẹ̀. Ó pè orúkọ ta ló wà lórí ẹ̀.
Ah, bọ̀dá yẹn kò tiẹ̀, obìnrin ni bọ̀dá yẹn, alábòsí ni.
Kò dẹ̀ mọ̀ pé mi ti ní plan. Alábòsí kọ́.
Ẹlẹ́nu bótobòtó.
Fún orúkọ mo farabalẹ̀ fún ìsọdi mímọ́ àti fún ìpolówó, Mr and Mrs Dunni ló wà lórí ẹ̀. Ọ̀rọ̀ will ò sí lọ́wọ́ tá a wà yìí.
Yẹn tiẹ̀ fọkàn balẹ̀ díẹ̀, bọ̀ jẹ́ ká ṣe will.
Tí o tún gbọ́? Ó fi mi gan lọ́kàn balẹ̀, tó bá kú màá lè handle ẹ̀. Bẹ́ẹ̀ ni ọkàn wájọ balẹ̀ ni ẹnìkan lè ṣáájú ẹnìkan kú.
Kò síkú lójú mi bí mo ṣe wà yìí.
Àìmí gan kú tì.
Ah, èmi kan tẹ́ tábìlì oúnjẹ sílẹ̀ níwájú àwọn ọ̀tá mi, mo dá.
Ah, bẹ́ẹ̀ ni.
In fact, kò sí nǹkan tó ṣe mí mo ṣe wà yìí, gidigbí ni mo wà.
Ah, bẹ́ẹ̀ ni.
Ah, ẹni tó bá ṣẹ́gun sí ló máa jẹ bẹ́ẹ̀.
Ẹ̀yin abiyamọ ayé, abiyamọ ọ̀run, ẹ má sùn lórí ọ̀rọ̀ mi, ẹ má jẹ́ kán pa mí o. Ah, gbàgbé jọ will lọ́hùn lọ́hùn.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ah, so ẹ ṣàmọ́rọ̀ will ẹ̀dá tì sẹ́gbẹ̀ẹ́ kan báyìí.
Bẹ́ẹ̀ ni, mi ò ṣe will.
But ṣó wá advice pé kó má ṣe will?
Èmi ò ní kán má ṣe will. Ẹni tó bá rò pé òun fẹ́ ṣe will at 50 tí ò tí 50, kó ṣe will ẹ̀.
Ìwọ ò ṣe will.
Ìyàwó má pa mí o, ìyàwó àsìkò.
Wọ́n lè jẹ́ ọkọ míì tí ó fẹ́ wàhálà ńlé rẹ̀, ó lè pé kò burú, ó lè kọ jèǹgé fún un. Torí àwọn tó tún máa ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú. Bóyá ìyàwó yẹn sì tún máa bímọ sí tọkọ tún máa include ẹ̀ sínú wíìlì tó bá yá. Ńgbọ̀ bá ti wá kọ́ nísìn, tí fámílì ẹ̀ bá tún wá ń pọ̀ sí ńkọ́. Ọkọ yẹn lè kàn kọ̀ọ̀kan kó fi tù lójú pọ́dà. Mo ti kọ wíìlì o, ṣé n tó fẹ́ rí nìyẹn.
Mo rò pé wà proper kí ọmọ sọ pé kọ́ pé, ah, I want to see your will o, kìíní kan kìíní. My will is my will. Normal ọ̀dà kíyàn kọ will is very good. Torí èèyàn àwọn family èèyàn gbà mí mọ ọwọ́ tó lè bá yọ. Gbà tí ìyàwó àti ọkọ, ìyàwó àtọkọ jọ ń mu gàrí tó jọ ń to gbogbo life ara wọn, family kò sí ńbẹ̀. So normal ó yẹ kíyàn kọ will náà, but kò wá ṣe pé kíyàwó máa force èèyàn lórí ẹ̀.
Ó yẹ kí ọkùnrin kó kọ will now because ó necessary, because ayé tá wà ń sìn, we have a different set of in-laws tó jẹ́ pé tí ọkọ bá kú tán, then Àwọn in-laws máa dìde láti máa sọ pé àwọn fẹ́ take over property ọkọ yẹn.
Ìgbọ́n tó ti lè wà after pé you must write the will, you must write the will, maybe ó dà pọ́n tí wọ́n ti ń tẹ buttons ọjọ́ kú èèyàn ni ẹ pé kéèyàn rọra.
Ìyàwó má pa mí o, ìyàwó àsìkò.
Tó ti jájú bíi tọkọ mi yìí.
Will. Ó dàbí kéèyàn máa sọ fún ó dàbí kéèyàn máa sọ fún Túnjí Afọláyan kó máa sọ fún àwọn Steve Adéṣemóyè kan máa ṣe will at what age?
Èèyàn gbọ́dọ̀ kúrò lórí awọ ni o. Ṣé kò yẹ kí irú Steve ṣe will?
Pé nọ́mbà ẹ̀ sọ fún kó ṣe will.
Ṣé kò yẹ wọ́n ṣe will? Túnjí gan yẹ kó ṣe.
Túnjí ń gbọ́ wọ́n ní ó ṣe will.
Túnjí gan yẹ kó ṣe.
Ó will kámẹ́rà ẹ̀ àti set design síbẹ̀.
Ẹ
Ó ṣe will lọ́hùn lọ́hùn ọ̀rọ̀ burúkú.
Má pa mí o,
bò tó tọrọ ní ká máa sọ.
Ẹ máa sọ.
ìyàwó àsìkò.
Ó wà very very important.
Ìrìn gbèrègbèrè tó mi kò máa tẹ́ mi lọ́rùn
Ó dáa kéèyàn ṣe will ẹ̀. Ṣúra kò ní mú yàwó, kò ní kó yàwó sí wàhálà tó bá kú. Tí ó bá ṣe will ẹ̀ tíyàwó wà comfortable, kò ní máa sọ pé kó má sùn lọ́rùn. Òun náà lè sùn, á lè rest in peace.
Telling you what's on my mind.
Ah, bó ṣe yẹ kó rí nìyẹn, kò ní sí wàhálà pé ọkọ mi má sùn lọ́rùn, ọkọ mi má sùn lọ́rùn.
You keep on making
Gbà tọkọ tí ọkọ ò bá tún lè ṣe kó tó lọ pa ọ̀nà nípe kókó tó máa padà bọ̀ kó má sùn, kó wá ṣiṣẹ́ tó yẹ kó ṣe parí.
Ìyàwó
Ah, bó bá ṣe lè a lè pè kókó má sùn lọ́rùn o.
má pa mí o, ìyàwó àsìkò.
Ẹni bínú mi láì lẹ́sẹ̀ á gbé pọtimọ́tò ẹrù asáré olóore.
Ìrìn gbèrègbèrè tó mi kò máa tẹ́ mi lọ́rùn o. Ìrìn gbèrègbèrè tó mi